Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, eléyìí tún gbẹnu tán o, mo tún gbé dé o. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá like aṣọ tí mo wọ̀, ẹ wo bó ṣe rí. Ẹ ṣòkòtò àti top ní kimor ni wọ́n pe lè mo ní lóríṣiríṣi. Eléyìí tí mo tún gbé wá fún yẹn, jẹ́ kí bá wa fún ní volume. Ẹ ká wá jọ ṣe kí ni, ká jọ gbọ́, ká lè mọ̀ wípé ó lágbára. Ayé yẹn ó ká màmá ilé ayé yẹn jẹ́ àmọ́ kẹ́kọ̀ọ́ o. Ẹ jẹ́ àmọ́ kẹ́kọ̀ọ́ yẹn lẹ́ẹ̀kẹ́ bú sọ comment section, ẹ bú mi kẹ́ gbáké, kò sí ohun tó fi ṣe mí. Tẹ́ ẹ bá bú mi báyìí, mo máa ń sick, ṣùgbọ́n tẹ́ bá ti bú mi báyìí, ah, kókókó lára ọ̀tá ń lé kókó kókó. Ẹ jẹ́ fún ní volume ká jọ gbọ́. Ẹ má gbàgbé láti follow wa, ẹ subscribe, ẹ tan notification bell yín, kẹ́ dẹ̀ bá mi share, kẹ́ dẹ̀ drop comment, kẹ́ dẹ̀ bá mi like ní wáyé.
Tẹnu mọ́ ń sìn nítorí ó mọ̀ pé wọ́n jù dànù ní court, nítorí kò sí evidence, kò sí evidence fún yẹn. Òun lèmi fi ní Bàbá Ìjẹ̀ṣà yé sọ̀rọ̀ kọ́kọ́rọ́ mọ́. Ó mọ̀ pé wọ́n jù dànù ní court. Ṣẹ́rí yìí tí wọ́n jù dànù ní court, ṣẹ́rí yìí tó ń láka ọmọ yẹn, Bàbá Ìjẹ̀ṣà, ṣé ká nìkan ló tí ẹ̀ jẹ́ ń bè lọ́wọ́ ẹ̀ náà? Ìka yẹn kí ló ń la fún náà? Torí mo understand the and ah, wọ́n ní oṣó ṣe ọ́nà ò ṣe, òun ò dẹ̀ mọ̀ pé Yomi Fábíyì tó náà ń jà fún, ó ti confirm pé ó ṣe é, ṣùgbọ́n ìjà tóun ń jà ní pé báwo lẹ ṣe máa fi ọmọ kékeré set ẹ̀ up. Ìyẹn kan. Ìkejì ní pé ó wá ní ọmọ yẹn ó ju 14 lọ. Ibi tó ti ó ju 14 lọ, nǹkan tó ń try láti sọ ń bẹ̀ yẹn pé ó ju 14 lọ ní pé ẹ Bàbá Ìjẹ̀ṣà bá sùn, ṣùgbọ́n ọmọ yẹn ju 14 lọ, kò yẹ kí Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n nítorí ẹ̀. Message tó ń sọ fún wa nìyẹn, torí gbogbo àwọn tó bá ti ní ó ju 14 lọ, ó mì pé Bàbá Ìjẹ̀ṣà bá ọmọ yẹn sùn. Ṣé mọ̀ pé àwọn ló ń pariwo ó ju 14 lọ, kò ń ṣe 14 years. Òun ni pé ṣe rí irú àwọn Bàbá Ìjẹ̀ṣà yẹn, ó yẹ kí wọ́n pa wọ́n ni. Má bínú, capital punishment ló yẹ, nítorí lẹ́yìn tó lọ sí ẹ̀wọ̀n tó dẹ̀ mọ̀ pé òun ṣe nǹkan báyìí. Máa gbọ́, capital punishment ló yẹ kó fún wọn, torí ẹ̀yin kan wà, mo máa ń wò pé ṣe ẹ ní àrùn ọpọlọ ni. Ẹ èèyàn ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe á nẹ ẹ ó ti ṣe, ó ti lọ. Tóun bá mọ̀ pé ó ṣe, ó lọ, kò ní grant interview, torí pé àwọn tí wọ́n rọ kiri ká ọ̀dẹ̀ ni wọ́n, òpònú ni wọ́n. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ó ti die down, òun ló tún jí, òun ló tún sọ fọ́mọ Nàìjíríà pé orí yín ò pé. Fídíò tẹ́ rí yẹn tóun ńlá kan yẹn, òun fi act movie ni. Kéèyàn tún jáde kó ní ẹ wọ́n pè òun, ẹ wọ́n ní káwọn wá ṣe movie, so movie yẹn ló lead sí kó máa láka ọmọ, torí kò yé wa. Ṣé mọ̀ pé nínú fídíò yẹn, kó tó láka gan, ó kọ́kọ́ ṣí gbogbo lẹ̀kùn bóyá lẹ́yìn tí princess jáde, ó wá wo gbogbo yàrá bóyá ẹlòmíì ṣì wà nínú ilé. Ẹ̀rẹ̀ ni wọ́n set ẹ̀ up ni. Tí èèyàn bá tiẹ̀ wá pè tó o bá ṣe pé wọ́n mọ̀ pé ó ń ṣerú ẹ̀, pé nǹkan tí wọ́n mọ̀ tí ó mọ̀ ọ́ ṣe jù òun ni pé kó bọ́mọdé sùn. Tí wọ́n bá wá pè ẹ́ sílé, right? Ṣebí nǹkan tó yẹ, in fact, tọmọ yẹn bá tiẹ̀ wà ń bẹ̀, kó tiẹ̀ mọ̀ ẹ́ rí tẹ́lẹ̀ gan, wá tiẹ̀ bó ṣe ìwé tó wà lọ́wọ́ ẹ̀ wá kọjú mọ́ ni, wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣe nìyẹn. Ibi tó rí ẹ̀yìn ẹ̀ àbòsí pẹ̀yìn èèyàn tí Bàbá Ìjẹ̀ṣà bá ń sọ̀rọ̀, ó ná máa bí bọ̀ tí àwọn tí wọ́n bá ní Bàbá Ìjẹ̀ṣà lórí ẹ̀ ò pèsè, táwọn yẹn bá ń sọ̀rọ̀ ní ẹ̀ẹ́dẹ̀ fílẹ̀ ó ṣàtiṣẹ́ ọ̀dẹ̀ no, kó má pe dúdú fún àwọn èèyàn funfun. Ibi táwa wà nìyẹn. Kó má pe dúdú fún àwọn èèyàn funfun. Then ẹ tẹ́ jẹ́ ń bèrè, ṣé bí wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ súnmọ́ Bàbá Ìjẹ̀ṣà, wọ́n dẹ̀ ní ọba Yorùbá ní Ọọ̀ni of Ifẹ̀, ṣé ẹ̀yin òun advice ẹ ni? Mo ti rí reason tí àwọn èèyàn fi máa ń sanwó fún special adviser. Mo ti rí reason tí wọ́n fi ń sanwó fún special. Ó yẹ kí wọ́n máa gbowó láti advice èèyàn o, nítorí pé ẹ̀yin náà wo irú Bàbá Ìjẹ̀ṣà yẹn.
Ẹ wọ wọn tí wọ́n rọ kiri kẹ́ wọ́n pọ̀. Ọọ̀ni of Ifẹ̀ wà ńbẹ̀, ó súnmọ́ Ọọ̀ni of Ifẹ̀. Àwọn èèyàn ò wá lè pé bàbá Ìjẹ̀ṣà ó ti ṣẹ̀wọ̀n, ó ti pé o. Má grant interview o. Nǹkan tí mo rò pé o lè ṣe ń sìn yín láti jẹ́ kí àwọn èèyàn tún nífẹ̀ẹ́ òun ní báyìí, kò ń ṣe interview. Ẹni tí orí ò pé ẹ ṣẹ́rí wèrè wèrè gan á mọ̀ pé orí bàbá Ìjẹ̀ṣà ò pé. Ká wá sọ pé irú Ṣọlápé yẹn, irú Ṣọlápé wà lára àwọn tó ń advice bàbá Ìjẹ̀ṣà pé kó jáde múgùn lọ́wọ́ èèyàn, wọ́n máa gbà ẹ́ gbọ́. Báwo la ṣe fẹ́ gbà ẹ́ gbọ́ pẹ̀lú fídíò tó ń làkà yẹn? Báwo la ṣe fẹ́ gbà ẹ́ gbọ́ kó o tó máa láka ọmọ yẹn? Ó ṣílẹ̀kùn ilé, gbogbo ilẹ̀kùn ilé ló ṣí, ó dẹ̀ ní àyà àti múvì ni. Ojútì ló jẹ́ fún ẹ̀yin tẹ́ ẹ bá wá láti Ilé Ifẹ̀. Mo bú yín o, ọmọ yín kan ni ó ń ṣe jákujàku yìí. Àwọn kan tó wá ń yí ọ̀rọ̀. Mo bá ti rí comment wọn á ní à ẹ sọ fún aṣọ bá ọmọ yẹn sùn nígbà tí wọ́n jẹ́ ilé ẹ̀. Ẹ mọ̀ nǹkan tí wọ́n sọ, wọ́n sọ pé ó bá sùn, wọ́n ní child molestation. Ẹ ṣó rape ni? Wọ́n sọ pé ó rape, wọ́n sọ pé ó bá sùn. Nǹkan tí wọ́n fi jẹ́lẹ̀ ẹ̀ pé ó bọ́mọdé lò ní ọ̀nà tí ó tọ́, child molestation ni wọ́n fi. Ìwọ náà wò ó, ṣé kò wá disgusting sí ìwọ gan fúnra ẹ̀ níbi tí bàbá Ìjẹ̀ṣà ti ń làkà ọmọ yẹn? Ṣé gbà tí wọ́n ń rí tó ń làkà, báwo ló ṣe rí ní ara ẹ̀? Ìwọ ò fi ọmọ tiẹ̀, ọmọ obìnrin wàá ní ọmọ 7 years, 8 years, 10 years, 11 years, kó wá fi sí position ọmọ tí bàbá Ìjẹ̀ṣà ń làkà ẹ̀, kó fi sí position ẹ̀ pé kó kàn imagine pé kọkùnrin kan kó wá máa láka ọmọ ẹ̀. Ẹni tó láka ṣọ́rẹ́, ẹni tó láka ọmọ yẹn, bàbá Ìjẹ̀ṣà tó ń láka, bí ìgbà tó ti bá ọmọ yẹn sùn ni, torí purpose kan ló fi ń láka pé bóyá tóun bá lákẹ̀, tóun bá lákẹ̀, ẹ̀hẹ́n, ṣe mọ̀ pé tí wọn ò bá tètè débẹ̀, abọ́mọ yẹn sùn. Àwọn tí wọ́n set camera, wọ́n ń wò ó, wọ́n ń wo kámẹ́rà yẹn lórí fóònù wọn. Ẹ̀yin ará Ifẹ̀, èmi ò mọ̀ pé Ifẹ̀ ọ̀dáyé mo èmi máa ń rò pé ìlú yẹn pé àwọn jàǹdùkú báyìí ò sí ń bẹ̀ ni. Ta ló twist case Lizzy? Lizzy ò ṣe twist, wèrè ní Lizzy. Ẹ jẹ́ Lizzy tó yẹ pé bó ṣe máa bá kú nìyẹn, bó ṣe ń ṣe yẹn. Ẹ rí i pé mo máa ń wò ó ńgbà mi gbọ̀ngbọ̀n pé eléyà ti sáìn iṣẹ́, bó ṣe máa ṣe tó máa fi kú nìyẹn, tó fi máa lọ bá create ẹ̀. Wọ́n ń torí pé ṣẹ́rí ìwà àbàjẹ́ kò ní orúkọ méjì, and àwọn tá à ń bá gbé ní Nàìjíríà, púpọ̀ náà àwọn tá oníwà àbàjẹ́ ni wọ́n. Ẹ wo irú ọmọ Germany yẹn ń sìn tó ń ṣe mọ̀ pé irú àwọn yẹn wọ́n ti ń bá wọn sùn láti kékeré. Ẹ wo Lizzy Anjorin tóun náà ń support ẹ̀, ṣe mọ̀ pé ńgbà tí yẹn ti ń kiri, ọmọ ọdún 3 ló lóun ló ti ń bá yẹn náà sùn. Àwọn ò rí àṣẹ, wọn ò rí àsìn kankan. Wọ́n á tún proud lọ́rẹ̀. Ah, ṣe bàtà à ń kiri, ṣé mọ iye ọkùnrin tó bá wọn lè ká, wọn lè ká. Ẹ rí ọmọ mi tó ń ṣe bíi wèrè ń sìn àti kékeré, àwọn bàdó òṣì tó wà ládùúgbò, bàdó òṣì lọ́rẹ̀ wá wá bá mi lọ ra búrẹ́dì wá, láti ń bá àwọn ọmọ yẹn sùn, because nǹkan tí ara àwọn ọmọ yẹn ń gbà kò tí ì yẹ kó gbà. So ó máa da brain wọn rú, brain wọn ò ní settle. Ẹ̀rọ ọmọ mi ẹ̀ àjá ni ẹ kú mọ nǹkan tí ó fèsì lọ́wọ́ àwọn irú àwọn bàbá Ìjẹ̀ṣà láti kékeré. Ẹ mọ̀. Nǹkan tó máa ń fà á nìyẹn. Òun mo fi sọ pé tó máa ní ìdájọ́ tèmi, ṣé mọ̀ pé ìdájọ́ tèmi ó yàtọ̀ sí ìdájọ́ ilé ẹjọ́, pé wọ́n á kàn mú bàbá Ìjẹ̀ṣà, wọ́n á dọ̀lọ́ hang ẹ̀, nítorí pé ìdí tí wọ́n fi máa hang ẹ̀ ní pé nítorí pé àtúnṣe míì.
Tó bá wọ àwọn tí wọ́n ń jáde lọ́tún lọ́sì, àwọn tí wọ́n ń jáde lọ́tún lọ́sì, woman kan sọ pé mo gbọ́ audio kan tó ní Bàbá Ìjẹ̀ṣà, ta ni ọ̀dọ́, ta ló gbé, ta ló ra máṣíìnì fún ẹ, iṣẹ́ wo ló kọ́kọ́kọ́? Ó ṣàṣọ gbogbo ẹ̀. Wọ́n ní ọmọ tí wọ́n tó ra máṣíìnì fún, máṣíìnì ránṣọ, wọ́n ní ó dàbí ó kọ́ télọ̀rì, wọ́n tún ra mọ́tò fún. Wọ́n ní ọmọ ẹni yẹn, ọmọ 15 years, ó bá sùn náà ni, ó bá sùn. Àṣàbí olórìṣà ni wọ́n nígbà tí Bàbá Ìjẹ̀ṣà, according to nǹkan tí mo kà, kò mọ ọmọdé, kò mọ àgbàlagbà, kó ṣà máa yọ kíní abẹ́ yìí, kó máa yọ sí wọn ni. Ó dàbí ó yọ sí màdámù yẹn náà. Màdámù, ṣé mo gbà? Ní London náà, ó ṣe àìṣemáṣe yìí náà ń bì kan London náà. Ẹ̀yin tí ẹ interview, wọn sọ pé kẹ́ ẹ má interview, torí ẹlòmíà ní iṣẹ́ mi ni mọ irú interview yìí. Lóòótọ́ ẹ lè rò pé iṣẹ́ yín ni. Ẹ wo máàna tó ń kọrin, kí ló mo fẹ́ forúkọ ẹ ṣe? Ẹ rán mi létí, Yínká Ayéfẹ́lẹ́. Tí ẹ náà bá máa sọ́nsá níṣẹ́ òun ni iṣẹ́ ẹ̀dẹ̀ kọ́ ni kó interview, orin níṣẹ́. For the fact that pé o ní radio station yẹn ò mean pé you are qualified to interview. Bíọ́lá Báyọ̀, àbí ìyẹn náà, iṣẹ́ ẹ̀kọ́ ni ó interview, nítorí ẹ̀ ni wọn a fi ń wò pé wọn ò mọ̀ ṣe lọ́wọ́ èèyàn fi ń bú wọn. Oní tíátà lòun. Ó dàbí nígbà téèyàn kan sọ, ó ní nígbà tí tíátà ò bá ti tà, ẹ ṣáà mú èèyàn kan, ẹ ṣáà ní ẹ lágbájá, ẹ ah, contract tẹ gbà yẹn, báwo ni? Ah, ṣó lọ dáadáa? Ah, kò lọ dáadáa ní ẹ kò lọ dáadáa. Ah, kí ló wá fẹ́ kọ́mọ Nàìjíríà ṣe fún yín? Yóò ń ṣe interview. It's like ẹ ó farajọ interview ni, but ẹ fẹ́ wá bẹ̀bẹ̀ fowó ni, ẹ fẹ́ wá solicit, torí kò sẹ́ni tí Bíọ́lá Báyọ̀ gbé wá ń sè tó ní ọmọ Nàìjíríà, ẹ jẹ́ àṣàánú wọn. Ìyẹn interview ò ń ṣiṣẹ́ yín. Náà mo ń sọ ni o, òun mo fi sọ pé irú Bàbá Ìjẹ̀ṣà kò ní wà pẹ̀lú mi lórí interview, kó má sálọ, ó má sálọ gbẹ̀yìn. But ẹ̀yin tẹ́ ẹ̀ interview ẹ̀, ẹ fẹ́ bẹ́ẹ̀ ni, ah, báwo ló ṣe jẹ́? Torí ẹ fẹ́ package ẹ̀, ẹ fẹ́ yẹ ká aráyé mọ̀, ẹ káráyé wò pé nǹkan tó lọ ṣẹ̀wọ̀n nítorí ẹ̀ pé wọ́n parọ́ ẹ̀ mọ́ ni. Òun lòun náà fi ń sọ̀rọ̀ níbì kan tó fi ní, ah, ṣe rí ẹ̀wọ̀n yẹn, ah, gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀, gbogbo wọn mọ nǹkan tó ṣe, púpọ̀ nínú wọn mọ, àkóbá àdábá ni. Ó ń fi sí yín lórí pé èyí tó gbóhùn náà débẹ̀, àkóbá àdábá ni, pé òun ò mọ nǹkan kan pa ẹ̀, ó mọ nǹkan pa ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà láìka fọdífàdà pé ó láìka yẹn, ó yẹ kí wọ́n hàn gẹ̀ níṣẹ́. Má bínú, wàá máa wò pé aṣọ tó yẹn ni ó tó ó jù lọ. Èyí tó fi jù lọ ni pé ó tún wá ń jáde, ó tún wá ń sọ fọ́mọ Nàìjíríà pé àwọn kúrọ́ mọ́ òun ni. Tó nínú ọ̀rọ̀ ẹ̀ ń bì kan, ó choose ẹ̀ wisely. Ṣáàmọ̀ pé èyí tó gbé dáwọ̀n kò ní sọ pé èyí tóun lákà. Lára nǹkan tó dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ nígbẹ́, ọmọ ẹ̀sùn wọn ni wọ́n kà sí yín ní ẹsẹ̀ náà, ká tiẹ̀ gbọ́. Òun ẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀. Pé ẹ̀sùn òun náà ló máa kà jáde o. Pé ẹ̀sùn báyìí ni wọ́n kà sí ẹlẹ́sẹ̀, ẹni bẹ́ẹ̀ ni, ẹ̀yin nìkan tó bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀sùn yìí náà ni wọ́n dẹ̀ fi gbé yín dẹ́wọ̀n. Ẹ máa béèrè tẹ́ ẹ bá ti fẹ́ ṣe interview, ẹ máa béèrè pé ẹ̀sùn wọn ni wọ́n kà sí lẹ́sẹ̀. Ẹ wá béèrè pé ẹ ṣé ẹ̀yin náà bá ọmọdé lò ní ọ̀nà àìtọ́ ni? Irọ́ ni wọ́n pa. Ẹ báwo wá ní fídíò tẹ́ ẹ̀ ń lákà yìí? Fídíò tẹ́ ẹ̀ ń lákà yìí, báwo ló ṣe jẹ́? Kí ló dé tẹ́ ẹ̀ ń yọjú wọ yàrá yàrá? Àwọn yàrá tẹ́ ẹ̀ ń yọjú wò. Bàbá Ìjẹ̀ṣà, kí ló dé tó ń yọjú wọ àwọn yàrá yẹn kó tó di pé òun lákà?
And the funniest thing wá ní pé ó tún wá ní, ah, ó tún báwo ni àwọn èèyàn ṣe máa ń búra pẹ̀lú Ọlọ́run báyìí? Ó dàbí ìgbà tí Ìyábọ̀ Òjó ń pariwo pé, "Ah, bàbá jẹ̀bi, bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi, ó jẹ̀bi bàjẹ́bàjẹ́, tó bá jáde máa ta lémi, máa dá padà síbẹ̀." Wẹ́ àwọn èèyàn ń wò pé ó overreact. Ṣárí nísìnyí, èmi tó wá rí pé kò overreact. Orí ìdájọ́ tèmi ni pé irú bàbá Ìjẹ̀ṣà ni ó yẹ kí wọ́n hang ẹ̀ ni. Torí ẹ̀yin èèyàn, ẹ mọ aburú tí irú àwọn ará, irú àwọn bàbá Ìjẹ̀ṣà yìí tí wọ́n ń ṣe fún society. Ẹ mọ irú aburú, ọmọ mélòó ni wọ́n ti bà ayé ẹ̀ jẹ́. Tí bàbá Ìjẹ̀ṣà bá ní àìsàn, á kó fún ọmọ mi, ọmọ mi àìsàn yẹn náà òun náà á pín, bá ṣe máa máa pín kiri nìyẹn. Ẹ̀yin ò mọ̀, ẹ mọ̀rú aburú. A ní ẹ̀ṣẹ̀ tó ṣe, ẹ̀ṣẹ̀ tó lágbára ni. Irú Akéwùgbà Gold ń sìn, for example, ẹ lè gbọ́ nínú record Akéwùgbà Gold pé ó ń bá ọmọdé sùn. Àwọn ẹni tó ń wọ́kọ ẹni wáyà ni Akéwùgbà Gold máa ń ṣe sí. Wàá wò pé wẹ̀ adult lọ́wọ́ yẹn. Àná ọmọdé, ọmọdé, ọmọdé. Bàbá Ìjẹ̀ṣà má jáde mọ́. Sórí àwọn wèrè, sórí Lizzy, Lizzy, Lizzy òun ṣe kò sí nǹkan tó kò lè advice Lizzy. Olóńtẹ̀ lọ́rọ̀ Lizzy, Ṣọlápé, Ṣọlápé tó ti yá wèrè. Èmi kàn ní sọ tèmi ni o. Lẹ́yìn tá ẹ bá ní kí princess má jáde mọ́, ẹ mo ò ní ṣépè fún yín, orí yín ò pé máa kò sọ. Tí bàbá Ìjẹ̀ṣà bá ti ń jáde, princess máa jáde. Àwa ń gbádùn bó ṣe ń jáde yẹn, torí ó fẹ́ pé princess ló kùrọ̀ ni. Irú society wo là ń gbé? Ẹni tó ń sọ òótọ́, ẹ bá máa fi ojú òpùrọ́ wò ó. Òun wá ń jáde láti jẹ́ kí aráyé wò pé òpùrọ́ ni, òpùrọ́ ni princess. Princess ò dẹ̀ ń ṣòpùrọ́. Òun wá ń jáde, ó ń lo tactics kan bẹ̀ yẹn, ó ń set Ìyábọ̀ Òjó fún dragging. A ní product mi náà ni Ìyábọ̀ Òjó, ọmọ mi náà ni Ìyábọ̀. Èmi ò dẹ̀ wá mọ̀ nǹkan tó jẹ́ kó rí báyìí, kó dẹ̀ ń ṣe báyìí tẹ́lẹ̀. Ó mọ̀ nǹkan tó ń ṣe o. Ó ń set ẹ̀ up fún dragging pé kí wọ́n tún máa bú Ìyábọ̀ Òjó. He's a very stupid man. Ah. Ẹ̀yin èèyàn, ẹ̀ kàn mọ́rú aburú tí bàbá Ìjẹ̀ṣà ṣe ni. Ká nígbà ẹ mọ́rú aburú yẹn ni. Kò síbi tẹ́ ẹ bá ti rí bàbá Ìjẹ̀ṣà tẹ́ ẹ ní sòkò pa. Aburú ni. Kò ń ṣọmọ kan ló ṣe fún. Èyí tó ní evidence ló gbé dẹ́wọ̀n. Èyí tó ní evidence ó ti mú jẹ́ nìyẹn. Á dẹ̀ tún ṣe. Ṣàrí tó bá máa tún wá ṣe. Right? Ó máa make sure ó máa perfect ara ẹ̀. Á make sure pé kò sí evidence níbì kankan. Torí irú wọn wọn ń jáwọ́. Kò imagine, ó jáde, ó tún wá ní ṣé o rò pé irú ẹni báyìí lè jáwọ́? Kò lè jáwọ́. Then bàbá Ìjẹ̀ṣà, ibì kan tó tún ó ní Láti gba lọ́ọ̀yà, Láti ó ní ọkọ Lizzy Anjorin, Láti gba lọ́ọ̀yà. Bóyá Láti mi ló fẹ́ sọ, bí wọ́n Láti tó ń sọ yìí, ẹ́ Lizzy Anjorin ó ní olè ní olè pé alápá má ṣiṣẹ́ ni. Kódà ó sọ fẹ́mi, ó ní èmi àti àwọn kan, ó ní ó ń jí owó òun, á jí owó òun, á lọ fi kọ́lé. Èmi ò wá mọ bí tó ti ní ó ń rówó gba lọ́ọ̀yà o. Láti ò lè gba lọ́ọ̀yà. Ṣé òun try láti hype Láti ni? Láti sọ èbèbè. Ẹ jẹ́ àfi eré tì. Ṣẹ́rí irú àwọn bàbá Ìjẹ̀ṣà, ó ti lọ sẹ́wọ̀n, ó ti dé bọ̀, ó kàn wó pé mo rò pé ó kọ́ nǹkan kan látara ẹ̀wọ̀n tí ó lọ, kò kọ́ ẹ̀kọ́ kankan. Unfortunately, ibi tí ó lọ yẹn, correctional center ni wọ́n máa ń pè. Kò sí nǹkan kan tí ó correct nínú ìwà ẹ̀.
Òun ló fi ní ni kò fi lójútì. Tírù nǹkan bẹ́ẹ̀ yẹn bá tó bá ṣẹlẹ̀, ẹni yẹn wá lọ sí ẹ̀wọ̀n. As we speak, sex offender ni Bàbá Ìjẹ̀ṣà. Ẹ ṣe rí gbogbo àwọn pity party card tó ń play yẹn, kò jẹ́ ẹ̀. Ṣe rí àwọn tí wọ́n tútù ẹ̀ náà ni wọ́n ní máa nǹkan tẹ́lẹ̀ kan máa ṣe ó ní bú Ìyábọ̀ direct o, bọ̀ wàá kọ̀ wàá ó ní bẹ́ẹ̀ ṣe máa sọ. Wọn ò tútù ẹ̀ dáadáa. Ṣẹ́gẹ̀tẹ̀ ń sìn, wọn ò ṣe dáadáa, wọn kò ní good adviser, kò ní good adviser. Wọ́n kéèyàn máa kó máa listen sí irú Lizzy. Ó mọ̀ pé irú ẹni bá ń listen sí Lizzy, ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni. Kí Lizzy máa advice èèyàn, ẹni tí Lizzy bá ń advice, ayé ẹ̀ fẹ́ rún ni. So kò correct nǹkan kan ní ọ̀rọ̀ ayé ẹ̀. Kò imagine kó ní wọ́n purọ́ mọ́ òun, wọ́n purọ́ mọ́ in what sense? Ó lè ní òun ò fi ṣẹ́mọ̀ pé ó ń tẹnu mọ́ mọ́ ò lo kọ́kọ́rọ́. Bí mo ṣe sọ, wọ́n ju case kọ́kọ́rọ́ yẹn dànù torí kò sí evidence, àti pé kọ́kọ́rọ́ yẹn ti pẹ́. Òun lòun wá ń tẹnu mọ́ èyí tó ti pẹ́ tí wọ́n jù dànù. Èyí tó mọ̀ lẹ́ẹ̀sì ọmọ kò tẹnu mọ́ o. Èyí tó ń láka yẹn kò tẹnu mọ́ o. At least ó yẹ kó ṣàlàyé fún wa ń bẹ̀ yẹn náà pé ìdí tóun fi ń láka rèé, pé à òun rí pé nǹkan kan yí ọmọ yẹn lòun fi ń láka á ṣàṣọkan, kò tẹnu mọ́ yẹn torí ó rí pé wọ́n believe pé ṣé mọ̀ pé media, nǹkan tí wọ́n ń pè ní media no, wọ́n ti register as sex offender. Àbọ̀ mistake tí Nàìjíríà ṣe àbí tí wọ́n máa ń ṣe òun ni pé tí wọ́n bá ti ṣe ẹ̀wọ̀n tán, wọ́n á kọ̀ sílẹ̀ sí gbòòrò ni. Nílùú ní settled society, ẹni ẹlẹ́yìn tó bá ṣe ẹ̀wọ̀n tán á wà under probation. Probation yẹn ni pé wọ́n á ti ka àwọn kinní fún pé lágbájá, irú princess yẹn kò gbọ́dọ̀ sọ anything nípa ẹ̀. Irú àwọn Ìyábọ̀ Òjó gan, èmi ò mọ bó ṣe involve nínú kinní lẹ́yìn pé ó pariwo, òun kọ́ ló rán lẹ́wọ̀n náà. Wọ́n á ní gbogbo sàkání ibi tí princess bá wà kò gbọ́dọ̀, òun ló torí kò sí anything like probation. Òun ló tún fi jáde tó fi ń lẹ́nu. Mo understand, ó ti lé da àwọn tí ọ̀dọ̀ wọn tí ó fẹ́ lọ, àwọn tí ó believe pé ah, wọ́n lérò so that tí wọ́n á lè wò pé ah, ẹ ṣe à ọmọ Nàìjíríà wọn ọ̀dẹ̀ ṣe o. Ó dàbí inú ọ̀rọ̀ Bíọ́lá Báyọ̀ nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní Bàbá Ìjẹ̀ṣà ní ẹ má flag ṣóyè o, ṣe mọ̀ pé mò ń jáde lójoojúmọ́. Ó ní Bàbá Ìjẹ̀ṣà ní òun fẹ́ apologize ni. Ṣe mọ̀ pé apology nínú gbogbo nǹkan tó wá sọ látòkè délẹ̀, kò sí apology kan bẹ̀, torí ẹni tó bá apologize, ẹni yẹn gbà pé òun ṣẹ̀ ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ lòun apologize lé lórí. Ṣùgbọ́n Bàbá Ìjẹ̀ṣà ò tí ì rí nǹkan tóun ṣe tí pé kò dáa. Tó bá di ọ̀la ń sìn, àgbà ọ̀dọ̀ Oríyọmí Hamzat wà lára ibi tó fẹ́ gbà lọ. Ṣe mọ̀ pé Oríyọmí Hamzat náà, òun náà máa ń dọ́gbọ́n, ó máa ń dọ́gbọ́n tóòtọ́ bá dé stage kan, òun náà òun lè sọ gara. Kò ń lè sọ tán. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tẹ bá wo Àgbàlá Gabriel lórí case Àgbàlá Gabriel àti kí ló ń pe bọ̀bọ́ yìí, Muyideen, òun náà wà economical with the truth. Òun nígbà míì wà máa wò pé bóyá tí ó bá di gómìnà, tó bá táyẹ̀ bá gbà láti bí a máa sọ òótọ́, a máa sọ òótọ́ gere. Tó bá máa di ọ̀la ń sẹ̀ rí lọ́dọ̀ Oríyọmí Hamzat, torí wọ́n ń wá gbogbo ọ̀nà. Ó dàbí àwọn kan ni wọ́n select àwọn tí wọ́n á lọ bá fún wọn, so that wọ́n á wò pé ah, so that tẹ bá lè ẹ kọ̀ ẹ ṣe interview fún, tẹ bá ti ṣe interview fún ẹ, kò ní sọ̀rọ̀ débi báyìí o. Àwọn wọn á guide ẹ pé kò wọ́n tiẹ̀ ní bèrè interview débi tí àwa ń sọ̀rọ̀ dé yìí pé Bàbá Ìjẹ̀ṣà, kí ló dé tó ń laka ọmọ yìí? Kí ló dé tó ń yọjú wọlé kó o tó laka?
Wọn ò ní sọ̀rọ̀ débẹ̀. Wọn ò ní sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ débẹ̀. Èyí tí wọ́n á kàn máa ní kó máa tẹnu mọ́ òun ní pé, ah, mo ń lo key láti, wọ́n ní mo lo key láti jábàálẹ̀ ẹ̀, mo ń lo key. Bàbá Ìjẹ̀ṣà, látẹ̀ní lọ, yọ̀rọ̀ key kúrò lẹ́nu ẹ̀, orí ò pé. Ṣé yẹn ló gbé ẹdẹ? Ṣé key ló gbé ẹdẹ wọn? Ṣé bí wọ́n jù yẹn nù? Kò sí evidence. Èyí tó ní evidence tó gbé ẹdẹ wọn. Èèyàn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, ṣé o mọ̀ pé o ti ṣe rí? Ó ní bẹ́ẹ̀ ni, foríjì mi. Ṣé o mọ̀ pé o ṣe ní 7 years ago? Ó ní bẹ́ẹ̀ ni, foríjì mi, mo mọ̀. Tó tún ní iṣẹ́ èṣù ni ìyẹn ní má dárúkọ iṣẹ́ èṣù mọ́. Ó dà mọ́ ò ní dárúkọ iṣẹ́ èṣù mọ́. Gbogbo ẹ̀fẹ̀ sórí gbogbo àwọn yẹn, it's not enough láti sọ pé bọ̀bọ́ yìí wèrè ni, wèrè ni Bàbá Ìjẹ̀ṣà. Mọ̀ ń bọ̀. Ṣé ní gbogbo yẹn ó ti tó? Ṣé ní ó ń ṣe bí àwọn olóṣèlú? Ṣé mọ̀ pé olóṣèlú rèé, wọ́n máa ń fi ebi pọmọ Nàìjíríà. Tí wọ́n bá ti wá lọ ọdún 4, tó ọdún 4 bá ti fẹ́ pé, wọ́n á tún wá padà wá. Wọ́n wá máa ní lẹ́yìn ọdún 3 tá a lò, a ṣe nǹkan báyìí, a ṣe nǹkan báyìí. Ẹ̀yin náà dẹ̀ wá ní béèrè pé nǹkan tẹ́ ẹ ṣe yẹn, báwo ló ṣe ní impact nígbésí ayé aráàlú? Torí wọ́n mọ̀ pé ọmọ Nàìjíríà ní ọpọlọ kúkúrú. Nǹkan tá a bá sọ fún wọn, òun ni wọ́n máa gbà. Bó ṣe operate ni ẹ o. Kò wá ń ṣe gbogbo ọmọ Nàìjíríà náà lórí wọn ò pé. Àwọn èèyàn pọ̀ ń bì torí wọn pé. Bọ́ ẹ máa rí àwọn comment kan, ẹ máa wò pé àwọn eléyìí orí wọn ò pé. Wọ́n pọ̀ tí wọ́n ń bọ́mọdé sùn. Òun ló fi jẹ́ pé ńgbà tí wọ́n bá ẹlòmíì nínú wọn, tí wọ́n bá délùú òyìnbó ni wọ́n máa ń mú wọn easily. Ẹ kàn rí ọmọ Nàìjíríà kan wá ní ó ń bá ọmọdé sọ̀rọ̀ lọ́nà tí ò tọ́. Gbọ́ ọ̀rọ̀ yẹn o, kò bọ́mọ yẹn sùn o, bọ́ ó ń bọ́mọdé sọ̀rọ̀ lọ́nà tí ò tọ́, offence ni. Ká tó wá sọ Bàbá Ìjẹ̀ṣà tó ń làkà ọmọdé. Bàbá Ìjẹ̀ṣà ó ń làkà ọmọ, ẹ rí bó ṣe ń làkà ni. If as at that time tí wọ́n bá sọ pé, ah, Bàbá Ìjẹ̀ṣà, búrẹ́dì àtẹ̀wà rẹ o, kò nídìí búrẹ́dì àtẹ̀wà, ìka yẹn ó ti yọ. Ó prefer ìka yẹn, ẹ rí bó ṣe ń la ni. Wọ́n ti wá wò pé bóyá, I don't know. Mo bọ̀, ẹ jẹ́ n lọ síbi fídíò yẹn, mo bọ̀. Ẹ kí n tó lọ síbi fídíò yẹn, bàbá yìí, ṣe rí bàbá yìí, lára àwọn tó rí wọn ò pé ní Nàìjíríà ni. Má bínú, mọ́ ò mórúkọ ẹ o, ṣùgbọ́n ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ, ẹ gbọ́ nǹkan tó sọ. Orí bàbá yìí ò pé, máa gbọ́ o, ó advice Bàbá Ìjẹ̀ṣà o, ṣùgbọ́n wọ́n máa gbọ́ nǹkan tó sọ. Òun fi wòlíì bójú ni, ṣùgbọ́n orí ò pé. Gbọ́.
Ṣàlókù tí mo fẹ́ bá sọ̀rọ̀ báyìí.
Ó ní òun fẹ́ bá Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀, máa gbọ́ lọ.
Bọ̀dá mi ní wọ́n sọ̀rọ̀ dáadáa. Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà, ẹ̀mẹ́ta ni mo pè yín o. Ṣé ẹ rí ìjì tó já ọmọ, tí ò bá pọmọ, ó máa sì lẹ́yìn ọmọ ni.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí. Torí tí mo bá pè yín ní one on one, ẹ lè má gba ọ̀rọ̀ mi gbọ́ dáadáa, ṣùgbọ́n àwọn olólùfẹ́ yín, wọ́n máa lè pè yín pé ṣe.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ẹ o, ó níbi tí mò ń lọ nínú ọ̀rọ̀ ẹ o, máa gbọ́ lọ.
Tí àròlé sọ, àbúrò yín mo jẹ́, adẹ̀jọ́ máa ń sọ̀rọ̀ dáadáa jẹ́, adẹ̀jọ́ máa ń sọ̀rọ̀ dáadáa, ṣùgbọ́n mi nílò àti pè yín lásìkò yìí, mo láti bá yín sọ̀rọ̀. Bàbá Ìjẹ̀ṣà, Ọlọ́run ti ràn yín lọ́wọ́, kí lẹ tún fẹ́? Tó bá lu ẹ̀wọ̀n, tó bá kú sẹ́wọ̀n, ẹ̀rọ máa rí sórí tẹ́ sọ yìí sọ ni.
Ṣé mọ̀ pé níbi ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, ó ń ṣe bí ẹni pé ẹni tó rí ẹ pé. Máa gbọ́ lọ.
Ohun tó yẹ ká ẹ bá yé sọ kọ́lẹ̀ ń bá yé sọ yìí o.
Ó fẹ́ sọ, ó fẹ́ tútọ̀ Bàbá Ìjẹ̀ṣà pé nǹkan tó yẹ kó báyé sọ kọ́ ló ń báyé sọ yìí. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó yẹ kó báyé sọ, ẹ máa gbọ́ lọ.
Àwọn èèyàn ti jà fún yín nígbà tẹ́ ẹ̀sìn lé, kí lẹ tún fẹ́?
Wọ́n jà fún lórí kíni? Ẹ máa gbọ́ lọ.
Ẹ̀yin tí Ọlọ́run ṣàánú tẹ́ ẹ mórí bọ́, tí Ọlọ́run ò jẹ́ kẹ́ ẹ kú sájò, ṣé gbogbo ẹni tó lu ẹ̀wọ̀n ló padà dé? Ẹlòmíì dé báwo padà lọ kú ni. Ẹ wo ìjì tó jà yín lọ. Ẹ dé, èmi náà tó ń tó ẹ kẹ́ sọ ni pé ẹ̀yin èèyàn, ṣàánú mi o, bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ comedy mi padà kí n rówó ra kámẹ́rà.
Ẹ wá ń sọ àtàmọ́, ẹ wá ń sọ àtàmọ́ kó ṣe ẹ ní ìdí ẹ̀. Nǹkan tó fẹ́ kẹ́ ẹ lọ ṣe, ẹ ti lọ ṣẹ̀wọ̀n, ẹ dẹ̀ ti padà dé.
Kò ń ṣe nǹkan tó fẹ́ jẹ́ kó lọ ṣe. Kò sẹ́ni tó wù pé kó lọ ṣe ẹ pé kí bàbá Ìjẹ̀ṣà lọ ṣẹ̀wọ̀n, ṣùgbọ́n nǹkan tí ó ṣe ló jẹ́ kó lọ ṣẹ̀wọ̀n. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. Arákùnrin yìí ní nǹkan tó fẹ́ jẹ́ kó lọ ṣe, ọ̀rọ̀ kò ọ̀rọ̀ yẹn is not the appropriate word to use. Kò ń ṣe nǹkan tó fẹ́ yẹ kó lọ ṣe ni pé kó lọ ṣẹ̀wọ̀n. Ìwà tó wù ló jẹ́ kó lọ ṣe ẹ̀wọ̀n. Ìwà tó wù, wọ́n ní ìwà ló ń gbé ọmọ ní òkígbẹ́, àbí báwo ni Yorùbá ṣe máa ń sọ? Ìwà ọwọ́ ẹ̀ ló jẹ́ kó lọ ṣẹ̀wọ̀n. Ìmákòóra ẹ̀ níjànú ló jẹ́ kó lọ ṣẹ̀wọ̀n. À ń gbọ́.
Ẹ bẹ̀rẹ̀ new life, new beginning. You don't need to be coming out kọ́má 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 grant interview káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé àwọn tẹ́ interview yìí fi ń gbé followers lọ ni. Mi ò jókòó ní ìṣẹ́jú kan báyìí kí wọ́n interview, nítorí interview yìí ń bí mi nínú.
Ẹ nítorí ṣẹ́rí bàbá yìí náà, orí òun náà kò pé o. Òun ní rather than pé kó máa ṣe interview, ṣé mọ̀ pé èèyàn bàbá Ìjẹ̀ṣà ni? Ó ní nǹkan tí kò bá sọ ní pé ṣé mọ̀ pé bí kí ni ìtú ti kúrò bí Ọlábáyọ̀ ṣe máa ń ṣe, bí ọba Báyọ̀ gan òun gan ti di bambíà ńlá kókò gbéyàn wá.
Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa.
Bàbá Ìjẹ̀ṣà rèé. Ẹ ra kámẹ́rà fún mi o.
The baby of Odùduwà nation.
Kámẹ́rà tí mo nídìí láti fi ṣiṣẹ́ eléyìí ní nǹkan tí kò bá sọ nìyẹn.
Mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Akíkanjú obìnrin kan ti jáde o.
Pé tó bá sọ bẹ́ẹ̀ àwọn ìyàwó tẹ̀wọ̀n dé ni. Ẹja dáwó
Ṣé pé a ní àwọn obìnrin akíkanjú tó tó gbangba sùn lọ́yẹ́ nílẹ̀ Yorùbá?
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n gbọ́n mọ́, àwọn tí wọ́n jẹ́ nǹkan kan mọ́, ẹ̀ ń jẹ́
Ó shock mi o. Hey! Nígbà tí wọ́n ti fẹ́ pa wọ́n tán nílẹ̀ Yorùbá,
Ó máa stop.
Nigerians, ẹ help me.
kó tó di wípé adé ìkórìtà tadé yìí láti pariwo wípé ẹ má dá ọ̀rọ̀ Yorùbá nation dá ọ̀rọ̀, ẹ má dáadáa Sunday ọmọ Adéyẹmọ nìkan.
Ẹ gbọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ó sọ. It's like wọ́n máa Ó ní bàbá Ìjẹ̀ṣà tó yẹ kó ti pawó.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákè jádò àgbáyé, ẹ má dá ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ má dáadáa ọmọ Adéyẹmọ nìkan.
Bọ́n torí wọ́n mọ̀ pé orí ọmọ Nàìjíríà ò pé.
Ṣùgbọ́n wá ṣe ni láàánú wípé nígbà tí gbogbo ẹ̀ wá dà báyìí tán
Ṣé rí irú èèyàn bẹ́ẹ̀? Irú èèyàn bẹ́ẹ̀
la ṣẹ̀ṣẹ̀ wá rí àwọn akíkanjú tó wá bọ́ síta
kò yẹ kí ọmọ Nàìjíríà for the fact that pé ó lọ ṣẹ̀wọ̀n lórí irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n wá láwọn tó gbangba sùn lọ́yẹ̀. Ṣùgbọ́n àwọn àtòsẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ, kí ló dé tó dà bẹ́ẹ̀?
Tó bá ní tó bá ní ẹ dáwó fún mi, kò yẹ kí wọ́n dáwó fún.
Ní èyí tó túmọ̀ sí wípé
nírú ìlú yìí sìn
ṣé tí Sunday Igboho bá sọ wípé àní gba Yorùbá nation, àní gba Yorùbá nìyẹn, kí ìran wá wà lóko ẹrú, kí ìran wá wà nínú ìyà nínú Nàìjíríà.
ní Amẹ́ríkà, àbí London, àbí ní whatever, àbí UK. Irú there's a reason tí wọ́n fi máa ń fi wọ́n sínú sex offender.
Nítorí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ sí, ẹ̀kọ́ ti fi ojú múmu hàn fún gbogbo ọmọ aládé, gbogbo ọmọ káàárọ̀ ojíire ní gbogbo ibi tí ẹ bá wà.
For the fact that kó lọ ṣẹ̀wọ̀n. Ẹ́ Ìyẹn ò tó ní ìjìyà. Wọ́n á tún fi under sex offender.
Ọjọ́ náà rèé bí àná, à ń wí fálára, à ń ké fàjèrò.
Ṣé mo fẹ́ gbà tó ṣẹ̀wọ̀n tán, ó yẹ kó wò pé ṣé bó ti ṣẹ̀wọ̀n ẹ̀ ẹ̀ ó lè ṣe nǹkan tó bá wọ́n dẹ̀ lè padà.
Ọmọ Adéyẹmọ bọ́ síta, Sunday Igboho pariwo wípé Sunday Igboho 1 million ó wà nílẹ̀ Yorùbá.
Wọ́n fi under sex offender. Ìdí tí wọ́n fi síbẹ̀ ní pé gbogbo ibi tí wọ́n bá ń dé, wọ́n á lè máa látọwọ́ èèyàn pé irú èèyàn báyìí ni.
Ṣùgbọ́n ní kálukú forí mọ́nú ilé. Oníkálukú ṣe kí ni? Wọ́n fi orí mọ́ inú ilé, wọn jáde síta.
Torí kò ní jẹ́ pé kò ṣe pé a sọ fún ẹ o.
Ọmọ Adéyẹmọ pariwo láàárọ̀, ó pariwo lọ́sàn-án, ó pariwo lálẹ́.
A sọ fún ẹ o. Sódà tí bàbá Ìjẹ̀ṣà bá ní òun fẹ́ lọ ṣe MC níbi children day, kí ni wọ́n pè é?
Ó lóun nìkan kọ́ ni jagunjagun tó wà nílẹ̀ Yorùbá. Ó ní gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, lọ́kùnrin lóbìnrin, bọ́ síta.
May Day.
Ẹ jẹ́ ká jọ ṣe kí ni, ẹ jẹ́ ká jọ gba ìran ọmọ aládé kúrò nínú ìgbèkùn Fúlàní, kí Fúlàní yé pa wá ní ìpakúpa mọ́.
Ẹ rò pé ta ló fẹ́ jẹ́ MC bàbá Ìjẹ̀ṣà, ọmọ mi ò ní débẹ̀. Kò ń ṣe pé wọ́n fẹ́ pa because irú èèyàn bẹ́ẹ̀ kò ní kó má fojú rọ́mọdé ni.
Ẹ jẹ́ àjọ bọ́ síta ká jọ fìmọ̀ ṣọ̀kan. Èyí tó yẹ kí àwọn tí wọ́n gbéra wọn ní akíkanjú kí wọ́n fi support Sunday Igboho, èébú ni wọ́n bú ọmọ Adéyẹmọ, orúkọ oríṣiríṣi ni wọ́n pè é, oríkì oríṣiríṣi ni wọ́n fún Sunday Igboho.
Àtúnṣe mi. Ẹ gbọ́, kó má fi ojú rọ́mọdé ni ó máa ṣe mí.
Ẹ wá wò lọ́jọ́ ti tòní, ẹ wọ ẹni tẹ́ ẹ wò lójú amúhùnmáwòrán mi, màá fún ní volume, ẹ gbọ́ ohun tó jáde lẹ́nu wọn.
Nítorí àwọn tí wọ́n ń gbèjà yìí wọ́n understand bí bàbá Ìjẹ̀ṣà ṣe operate.
Wọ́n wá ń jẹ́ kó yé wa lọ́jọ́ ti tòní wípé
Tó bá kú máa ṣe náà, kò ní wá pè yín pé mo fẹ́ lọ ṣe kọ́ Kò ní pè yín.
ọkùnrin làwọn bí ilé bá dá.
Òun ló fi jẹ́ pé àìmọye ló ti ṣe tó ti mú jẹ.
Kí ló dé tí ìran Yorùbá máa ń ní sùúrù púpọ̀ tó tó yìí, tó jẹ́ pé tí wọn bá ti fẹ́ pa ìran wa, kí wọ́n ràn wá lẹ́mọ̀, kí wọ́n ṣe wá ní jàmbá, a kì í lè sọ̀rọ̀ sókè.
Eléyìí ní àwọn tó yẹ pé kò bá ti gbówó lọ lẹ́yìn pé opportunity fún pé lọ ṣẹ̀wọ̀n wá dé yẹn. Àwọn ní ọmọ Nàìjíríà, ẹ dáwó fún mi.
Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, ìjì Nàìjíríà ò ní fẹ́ lù mí ní ibi.
Ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Mo ṣe dé látẹ̀wọ̀n ni eléyìí ní kò bá wọ́n ti rí i pé ọmọ Nàìjíríà gọ́líbù gan.
Nígbà tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n ní ìpakúpa nísìn, Newspaper ò bá yín gbé.
Wọ́n gọ́líbù débi pé wọ́n ò Ní wo kí ló gbé ẹ dé ẹ̀wọ̀n? Ó ṣáà ti dé látẹ̀ ẹ̀wọ̀n. A ní armed robber, armed robber níbi tọ́mọ Nàìjíríà ṣe gọ́líbù la máa pè armed robber tó ti pààyàn tó ti pààyàn tí wọ́n wá fún lẹ́wọ̀n tó bá dé àmọ́ ò ní ṣe mọ́.
Ẹ̀yin sí ẹ̀ mọ̀ pé mẹ́wàá ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀ lẹ́yìn ọjà yín sí. Wọn ò jẹ́ káwọn oníròyìn gbé. Wọn ò jẹ́ ká lè post ẹ̀ sórí social media.
Ọmọ Nàìjíríà ẹ dáwó fún mi. Ọmọ Nàìjíríà kú dáwó fún.
Débi tí ìyàwó èèyàn máa ṣí wípé hey o, a ti wà nínú ogun nínú Nàìjíríà already.
ó sì máa ṣe Ó sì máa lọ́bẹ̀.
Kò jẹ́ kí pọ̀lọpọ̀ mọ̀ wípé a lot ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Sex offender. Máa gbọ́.
Nísìn tó wá di wípé ó ti wá ń kọjú sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Anything that has to do with raping àbí sex offender, wọ́n bọ́mọdé sùn, wọ́n molest ọmọdé, kò yẹ kíyàn máa ṣàánú wọn.
Ibi tó gbà kọ ẹ̀yìn sí wọn tẹ́lẹ̀, ó ti wá gbàgbé kọjú sí wọn nísìn. Làwọn ọmọ Yorùbá àtàwọn tó pera wọn lálágbára kíkanjú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ síta o wípé àwọn lè sòkè dilẹ̀, àwọn tó gbangba sùn lọ́yẹ́ obìnrin takuntakun ní àwọn.
Ẹ gbọ́ mi. Torí ẹ̀yin ò mọ aburú tí wọ́n ń ṣe sí society. Irú ọmọ tí ó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún tí ò yẹ kó tì ní experience tó ní yẹn. Ẹ́ ó máa padà tẹ̀ lára ọmọ yẹn in future.
Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ látẹnu ọmọbìnrin yìí. Ṣé ká pẹ́lẹ́ ní challenge ni fún gbogbo ẹ̀yà lágbára tó kù nílẹ̀ Yorùbá?
Ẹ mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà òun kàn believe pé
Ìbá dára, ìbá sunwọ̀n Kẹ má jẹ́ kó mi tán lẹ́yìn ẹja.
òun ti ṣe, òun ṣáà ti lọ ṣẹ̀wọ̀n. Trauma ló máa jẹ́ fún ọmọ yẹn in future.
Kí gbogbo yín tó bọ́ síta. Èmi ò lóògùn tó fi ń jagun, ṣùgbọ́n ohun tí mo ní tí mo lè fi jagun fún ìran mi, òun ni kí n bọ́ sórí ẹ̀rọ ayélujára, kí n mọ̀ pariwo, kí n mọ̀ create awareness, kí n máa lọ àti fún àti ẹ̀dùn mi, kí n máa fi rojọ́ wípé ọmọ Yorùbá ẹ jí, ẹ má sùn, ewu bẹ lóko ló gẹ́.
Torí tọ́mọ yẹn bá rántí gbogbo nǹkan tó go through yẹn, á máa disturb ẹ̀. Eléyìí opportunity ni kò bá jẹ́ fún láti gbé owó lọ. Ó lọ ṣẹ̀wọ̀n, kò ń ṣẹ̀wọ̀n àìmọ̀dí o.
Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tí yẹn kàn máa lọ́gi múlẹ̀ tó máa máa wò àbí tó máa máa bá wọn sọ wípé kò sí nǹkan kan, nothing dey ṣẹlẹ̀, nothing dey happen.
Ẹ̀wọ̀n tó mọ̀dí ni o. Àwọn ẹ̀wọ̀n kan wà, ẹ̀wọ̀n tó mọ̀dí ni nítorí pé nǹkan tó ṣe ló gbé dẹ́wọ̀n.
Ìwọ tó máa bá wọn dáṣà nothing dey ṣẹlẹ̀, nothing dey happen.
Ẹ wo wòlíì.
By the time tí something bá máa ṣẹlẹ̀, tí something bá máa happen báyìí, ààrẹ akọ̀ wá sùn bí àgbọ̀n òun lọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ó wá ń kọ́ bàbá Ìjẹ̀ṣà nírọ́. Pé irú irọ́ wo ni ó yẹ kó pa? Á ní Ẹ sọ pé kámẹ́rà yẹn ti tà á nígbà tí case yẹn dé.
Ẹ jẹ́ àjọ gbọ́ ohun tó ọmọbìnrin yìí sọ. Tí fídíò wa yóò bá wá gùn jù, màá wá fún wa ní fídíò àwọn Boko Haram kan sí.
Ó kọ́ nírọ́ ni o. Ó ní ẹ sọ fún ọmọ Nàìjíríà pé gbogbo nǹkan dúró wòlíì kò gbẹ́nu òṣè lọ.
Bóyá kí n tẹ̀ kọ́kọ́ display fídíò yẹn ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kẹ́ lè mọ̀ pé lóbi ṣeré-ṣeré tí bá ti edit fídíò òun ni màá kọ́kọ́ ṣò wá màá wá padà fún ní volume ká wá jọ wò Kẹ́ wá wo ohun tó ń ṣẹlẹ̀ nínú fídíò yẹn.
Ó ní ẹ sọ fún ọmọ Nàìjíríà pé gbogbo nǹkan lẹ ti tà nígbà tí case yẹn dé. Kọ́mọ Nàìjíríà lè dáwó.
Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ látẹnu arábìnrin.
Ó gbọ́ ọ̀rọ̀ wòlíì lélẹ́yìí eléyìí máa ń wẹ̀, ó máa ń pèrè ẹ̀ ní wòlíì.
Ó yá.
Ó ní ẹ sọ pé à ẹ ní kámẹ́rà gbogbo nǹkan à nígbà tí case yẹn dé, gbogbo nǹkan lẹ́tà. Case wo ló dé? Ta ló rán ní case?
Ẹ́.
Ṣé bóun ló fi ara ẹ̀ sínú wàhálà case? Àti pé eléyìí ń kọ ní irọ́ pé nǹkan tí ò bá sọ nìyẹn, ọmọ Nàìjíríà dáwó lọ ní má gbọ́.
Ẹ sọ pé ìrìnàjò ọmọ ìṣe kìíní kan kí ló kọ́ akẹ́kọ̀ọ́ yẹn, wọ́n gbàgbé ẹ̀. Gbogbo yìí náà ń sọ yìí kò lè tó wọ́n fún yín o. Ẹ tún wọ́n tàkọ́ta ni o.
Èyí tó máa dowó fún lélẹ́yìí ń bá ṣètò ẹ̀, ẹ jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀.
Wọ́n tún lè set yín up again lẹ́ẹ̀kan ṣọ́ra. Ẹ kọ̀ ọ̀rọ̀ mi.
Dòrò gbẹ́dẹ̀ sọ̀hún.
Tí ò ní kọ́bọ̀ lọ́wọ́ tí ó sì.
Wọ́n lè set ẹ̀ up tí kò bá ń ṣe.
Ẹni ẹlẹ́ni tó máa lọ́ lọ́kọ́ mọ̀ sọ́dẹ̀.
Wòlíì, má bínú pé mo ní kò gbẹ́dẹ̀ sọ̀hún.
Ẹni heritage.
Mo mì pé wọ́n lè set ẹ̀ up tí kò bá ń ṣe. Nǹkan tí wọ́n bá mọ̀ pé ó máa ń jẹ. Dúró, wòlíì ò ríran.
Àtọmọ yín o.
Ìwọ náà mọ̀ pé ó ń ṣe.
Òkè ọdẹ náà yóò dúró.
Tọ́ba wá set ẹ̀ up pẹ̀lú nǹkan tó mọ̀ ọ́ jẹ.
Darí yín dé o tó.
Gbọ́ ọ̀rọ̀ ẹ̀, ó ní wọ́n tún lè set ẹ̀ up.
Sọ ẹ̀sọ́ gbogbo wa.
Ṣé bí nǹkan tí ó ṣe òun ló fi set ẹ̀ up? Tí wọ́n bá fẹ́ mú olè, nǹkan kan ni wọ́n fi wò pé ah, báwo la ṣe lè mú wọn ní, ah, Ẹ jẹ́ àdé obìnrin sí wọn.
Ṣé ẹ gbọ́?
Tá a bá dẹ obìnrin sí, ó ṣeé ṣe kí wọ́n fi mú olè.
Ojú lalákan fi ń sọ́rí o.
Tí wọ́n bá wò pé ah, bàbá Ìjẹ̀ṣà, ah, ọmọdé ló máa ń bá sùn, ẹ jẹ́ àfi ọmọdé mu. Ó mì pé wọ́n mọ̀ pé ó ń ṣe.
Fún forest guard mẹ́jọ lówó.
Ó mì pé wọ́n mọ̀ pé eléyìí ò mọ ọmọdé. Tí wọ́n bá wá set ẹ̀ up, problem tiẹ̀ ni.
Vigilante OPC wọn fún wa o, wọn ní àwọn ẹsẹ̀.
Because eléyìí sọ ah, ẹ lọ kọ date ní ah, nídìí láti kọ date ilẹ̀. Tí wọ́n bá mọ̀ pé ó ń ṣe àbí wọ́n wò pé ah, ó tún ti ń bá kan bọ̀ lọ́dọ̀ ọmọ kan, tó bá set ẹ̀ up, kò sí nǹkan kan bẹ́ẹ̀, wọ́n ò jẹ̀bi.
Ní máa sọ̀rọ̀ òun. Àwọn tó wà mẹ́rin náà ni wọ́n sọ̀rọ̀.
Wòlíì mọ̀ ń pẹ́.
Wọ́n ti sọ̀rọ̀ báyìí. Níjọ́ tó bá wá fún mi, wọ́n jẹ.
Ìwọ pàkúté wò lọ́tẹ̀? Kò sẹ́ni tó dẹ pàkúté. Ọ̀rọ̀ ayé yìí, garbage in, garbage out ni.
Àwọn tó jẹ́ forest guard.
Ó ní wọ́n ti dẹ pàkúté, kí ni wọ́n tún dẹ pàkúté fún? Obviously, tó bá tún wù irú wà bẹ́ẹ̀, tí wọ́n bá rán lọ sẹ́wọ̀n, kò sí ẹ̀bí ń bẹ́ẹ̀.
Káàkiri kó dé ọ̀dọ̀ bàbá. Ọ̀dọ̀ gọ́vnà Abdulrahman AbdulRazaq.
Èyí tó yẹ kí advice ẹ̀ ní pé bàbá Ìjẹ̀ṣà, torí ẹ̀yin náà ẹ̀ believe, despite the fact pé ẹ rí bàbá Ìjẹ̀ṣà tó ń lákà ọmọ ọlọ́mọ. Èyí tó yẹ kẹ́ ẹ sọ fún pé èyí tẹ́ ẹ wù níwà yìí, ó kù díẹ̀ káàtó. Bàbá Ìjẹ̀ṣà, ẹ̀dẹ̀ ti jáde nìyẹn o. Ẹ mọ nǹkan tá ẹ máa máa ṣe o.
Jẹjẹ bẹ̀ nísìn. Èmi fúnra mi olóṣèlú.
Ẹ máa fúnra yín bẹ́ẹ̀, ẹ mọ nǹkan tá ẹ máa máa ṣe o.
Kódà mo ṣe rẹ́kọ̀ọ́.
Eléyìí ẹ ti lọ, ẹ ti bọ̀ nìyẹn o.
Ṣùgbọ́n ẹ mọ nǹkan tẹ́ ẹ máa máa ṣe o. Gbogbo yín lẹ rí tó ń làkà o.
Mo wò ó pé kọ́nà ń jẹ́ kó dáa fún gbogbo wa ni.
Àbẹ́ ẹ máa náà rí tó ń làkà.
Ọkọ mi ló wá kú, ló wá dàbí ìgbà pé
Wọn ò parí iṣẹ́ kankan. Ìwọ kúrò sórí ìran ni. Àbẹ́yẹ ìjọsọkúsọ wo ni wọ́n ń sọ yìí? Ta ló parí iṣẹ́?
Ọ̀rọ̀ lásìkò yìí àwọn ọmọ kópa yẹn ló ń ṣe wòlíì àríran tó a máa sọ̀rọ̀ public, ṣùgbọ́n mo rí eléyìí pé n bá plan against yìí.
Ó rí nǹkan kan kó ṣe lọ́jọ́ pẹ́nu ẹ̀ ṣe lọ.
Ó yẹ kẹ́ ẹ di ọkọ mi.
Ó ń ṣe wòlíì àríran, ó dẹ̀ rí eléyìí. Ó rí nǹkan kan.
Lórí òṣèlú.
À ń gbọ́.
Ọlọ́pàá ìjọba wọ́n fẹ́ lọ tọ́jú yín pamọ́ tó wà ní gbọ́ yín mọ́ láíláí.
Ìyànjú ẹ̀ nínú òṣèlú èyí tó ń bọ̀.
Ẹ jáde, ẹ bẹ Nigerians, ẹ bẹ ràn mí lọ́wọ́ dídé tí mo dé yìí.
Ní sùúrù, ọmọ Nàìjíríà ready láti foríjì Bàbá Ìjẹ̀ṣà.
Ṣé gbogbo yín rántí woman yìí?
Àwọn tí wọ́n ń bú Bàbá Ìjẹ̀ṣà lẹ́nìí, àwọn ò bú Bàbá Ìjẹ̀ṣà, à ń bá sòótọ́ ọ̀rọ̀ ni. Àtàwọn tá à ń bá sòótọ́ ọ̀rọ̀, wọ́n ready láti fojú fo nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe. Wọ́n alákọ̀ọ́kọ́ ni pé ó gbọ́dọ̀ sọ pé, ah, nǹkan tí mo ṣe yìí, ó gbọ́dọ̀ accept pé nǹkan tó ń ṣe, nǹkan burúkú ni, nǹkan tí ò dá ni.
Tí Sunday Igboho bá wá Kwara, èmi náà.
Tó bá máa bá ọmọ Nàìjíríà sọ̀rọ̀, àkọ́kọ́ accept pé nǹkan tí mo ń ṣe yìí, nǹkan tí ò dá ni. Ṣé mo gbọ́ wọn nà?
Ṣẹlẹ̀ sọ́kọ mi ló jẹ́ ìjókòó.
Àwọn ṣe bẹ̀rẹ̀ pé ọmọ Nàìjíríà, ẹ foríjì mi.
Gbogbo àwọn ọdẹ ti jókòó wọn o.
Kò sí bá a ṣe máa rìn kó rí má mì, ṣùgbọ́n màá rọ̀ yín pé kẹ́ ẹ foríjì mi. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Now, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹ o.
Kò ṣe pé wàá wá gbé ọmọ Nàìjíríà. Ó ṣe kí ló ṣe?
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Ṣé gbogbo yín rántí face woman yìí?
Ṣe nǹkan tá a rí?
Ṣe rántí ẹ̀?
Àti ẹ̀gbọ́n, ẹni tí ò ríran Ṣùgbọ́n ẹni tí ò ríran, àǹfààní tún wà fún láti sọ pé Bàbá Ìjẹ̀ṣà ṣe nítorí pé ó gbọ́ ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà bí tó ti bẹ̀bẹ̀ pé iṣẹ́
Woman tó wá ju challenge lẹ̀ tó lọ́kùnrin lòun bí lè bá dẹ́. Woman yìí tí wọ́n wá pariwo kí Sunday Igboho máa bọ̀, ìgbà yẹn nìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kí ló dé tó jẹ́ wípé tí Sunday ò bá ti sọ wípé ó yá, kò ní yá wa nílẹ̀ Yorùbá?
Kò lọ bó ṣe jẹ́ kó lọ mọ́. Ẹ wá ń dé,
Nígbà tí a fi sọ wípé àwọn Fúlàní pa àwọn ọdẹ 15 lókè Ọdẹ, Bí òkè Ẹdẹdẹ ló jẹ́ òkè Ọdẹ nílùú Kwara.
Ṣẹ́rí eléyìí? Eléyìí, pásítọ̀ owó ló bá dé lò.
Òkè Ọdẹ, woman tó ṣe fídíò tó ní wọ́n pa ọkọ òun, wọ́n pa àbúrò ọkọ òun tó ní Tó ń sunkún, tó jókòó tí òkú ọkọ ẹ̀, tó gbé fóònù dání, tó ṣe fídíò.
Pásítọ̀ àbí wòlíì owó ló bá dé. Gbogbo èyí tí Bàbá Ìjẹ̀ṣà ń sọ yẹn. Kò eléyìí. Yìí tó kàn ní pé báwo ló ṣe máa gbowó from the public?
That same woman lẹ́wọ̀n ní fídíò yìí.
Despite the fact pé Adviser billionaire ni o. Ṣé mọ̀ pé Lizzy Anjorin billionaire?
Ẹ wo bí woman yìí ṣe bara jẹ́ níjọ́ náà lọ́hùn.
Ṣé ó nídìí láti wá gbowó from the public nígbà tó ní billionaire?
Gbogbo wa bẹ̀rẹ̀ sí ní gbé. Tí bá ṣì lọ sórí Facebook mi, fídíò woman yìí ṣì wà ní orí Facebook mi.
Wòlíì yẹn Bó ṣe máa gbowó ni ó wà lórí opportunity, ah, Bàbá Ìjẹ̀ṣà.
Ṣòkòtò àtẹ̀wù ni o. Ṣòkòtò àtẹ̀wù. Mo wá ní àwọn àǹkárá tó jiná yìí.
Kódà nígbà tí case yẹn lọ, ọmọ Nàìjíríà ti dáwọ́ ọmọ kan.
Mo ní wọn lóríṣiríṣi pattern, oríṣiríṣi colour. Ẹ wá wo ohun tí wọ́n fi Ṣẹ́ ti rí?
Báwo lẹ ṣe máa dáwọ́ ẹni tó ṣe tó molest ọmọdé?
Ṣẹ́ ti rárá tí mo fi dá? Ṣẹ́ ti rí? Mo ní wọn ní size by size.
Ẹ tún wá ń dáwọ́. Ẹ mọ̀ pípa yẹn náà ń dáwọ́ pé báwo la ṣe máa gba lọ́ọ̀yà kó lè free ẹ̀, kó lè free ẹ̀ lórí ẹ̀ṣẹ̀ tí ó ṣe.
Èyí tẹ́ bá fẹ́ lo fitted one, this is it, size 12. Ó wà lóríṣiríṣi oríṣiríṣi colour, oríṣiríṣi style, oríṣiríṣi àǹkárá, oríṣiríṣi àdìrẹ.
Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀?
Mo ló ní dáhùn ẹ̀, mo ló ní ṣòkòtò àtẹ̀wù.
Tó bá yà á ní Nàìjíríà ò dáa. Tó bá yà á ní Tinubu kò ṣe kankan.
Woman ìbára jẹ́.
Ṣé irú ẹ̀yin tí wọ́n fẹ́ ṣe nǹkan fún
Woman ike wípé kí gbogbo ènìyàn kan gba òun o.
Ẹ̀yin náà, ẹ wo bí ẹ ṣe ń rorí láàrin ra wa.
Iná burúkú ju àwọn wọn ti pa àwọn lọ́kọ.
A kò make judgement láàrin ra wa. Ẹ wo bí judgement ń ṣe rí lórí sex offender.
Woman yìí sunkún. Ṣùgbọ́n wá ṣe ní láàánú lọ́jọ́ tòní, tá ní ìbá máa wá dúró di ọ̀rọ̀ owó.
Má gbàgbé tí wọ́n wá ń pè ní sex offender, bóyá ó penetrate o, bóyá ó molest ọmọdé o, sex of under sex offender náà ni.
Gbogbo speech woman yìí sí, ó dá lórí wípé wọ́n fún àwọn olówó kọ́ bá wọn ṣí ẹ̀. Ibi tẹ́mi lọ kọ́ nìyẹn o. Ibi tí èmi lọ, ibẹ̀ kọ́ nìyẹn.
Ẹ wo bí a ṣe ń gbà á.
Ibi tí mo lọ ni wípé a ní àwọn akíkanjú ní ilẹ̀ Yorùbá.
Ẹlòmíràn ó ti ṣẹ̀ṣẹ̀. Àníyàn ò mọ̀ kóun ṣẹ̀. Ṣebí téèyàn bá mọ̀ kóun ṣẹ̀, máa wò pé jẹ́ ń bẹ̀bẹ̀.
Ṣùgbọ́n wọ́n máa dúró wípé ó nígbà tí lágbájá bá ṣe.
Ó sì ń sọ pé àwọn tó bóun ni òun ò mọ̀ kankan, bóun ṣe débẹ̀ yẹn àkóbá
Ìtìjú ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ Yorùbá wípé láìsí Sunday Igboho, kò sí Yorùbá nation. Ìtìjú ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ Yorùbá wípé láìsí Sunday Igboho, ẹ lè kojú Fúlàní kẹ́ lé àwọn ọ̀daràn kúrò lù yín.
So èmi á rọ Bàbá Ìjẹ̀ṣà. Òun ni pé tó o bá fẹ́ jẹ́ kí àwọn èèyàn wọ́n sì lè forí jẹ time sì wà.
Ọlọ́run, mo bì ọ́, lọ́lá dédé wákàtí, má fi Sunday Igboho fáwọn ọ̀tá
Ṣọ́nà àwọn tí wọ́n bú ẹ kiri gan, wọ́n tún sì lè wò pé ah, ó dẹ̀ wá ó nà.
Má jẹ́ kíkú kó pa Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá.
Ẹlòmíì àti ẹ̀wá pé ẹ ṣe mọ̀ pójú ń tì láti sọ pé òun bọ́mọ òun molest ọmọdé ni.
Nítorí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti sinmi ẹ̀mí lé Sunday Igboho báyìí.
A ní, ah, wàá kọ́ ó tiẹ̀ ní sọ pé mo ṣe, wàá kàn sọ pé ah ah wẹ́ nǹkan tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o.
Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho, kò sí Sunday Igboho, ọmọ Yorùbá bọ́ nínú ìgbèkùn.
Èmi náà ó dùn mí pé mo bára mi ní situation yẹn pé irú ìwà jákujàku yẹn ó
Ṣé kò ṣe nǹkan ìtìjú fáwọn ọmọ aládé wípé láìsí Sunday Igboho, ìran Yorùbá ò lè bọ́ nínú ìyà?
ó lè wáyé látọ̀dọ̀ ẹ̀.
Ó ní pẹ́ ń bẹ̀.
Òun ló fi jẹ́ wípé Sunday Igboho wá pariwo APC.
Torí ọ̀rọ̀ yìí kò ń sọ̀rọ̀ tí èèyàn máa ń sọ for one minute. Ó ní one minute pé irú ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, irú ìwà yẹn ó lè jáde látọ̀dọ̀ mi.
Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní forí lórí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n bẹ̀rẹ̀ sí ní rojọ́ kiri.
Ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ foríjì mi.
Kí ló ṣẹlẹ̀ sẹ́yìn àtèmi?
Ó ti tán.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ̀yin àti èmi tá lè dìde ká sowọ́pọ̀ ká gba ìlú wa?
Á ní mo ò ṣe. Káwa dẹ̀ sọ pé o ò ṣe. O mọ̀ pé bó ṣe ń sọ pé o ò ṣe yẹn làwọn kan sọ àná ò ṣe sẹ̀.
Ẹ wá ń dúró pọ́ nígbà tí Sunday Igboho bá dé Kẹ́ tó lọ kojú Fúlàní nílùú Ìlọrin.
Àná ò ṣe bàjẹ́ bàjẹ́. Àwọn kan wò kódà máa ta ní mi pé láti rí pé o ṣe sẹ̀.
Kò sí Sunday Igboho, Fúlàní máa pa wọ́n lọ́lùú Ìlọrin.
Orí ẹ̀ ò pé.
Ẹ má bínú, omi òfin yín ṣe yẹ̀yẹ́, ó dùn èmi ní o.
Bàbá Ìjẹ̀ṣà. Orí ẹ̀ kò pé.
Àwọn button down.
Ẹni tó wọn yẹn Musician nìyẹn yóò ń ṣe interviewer, wọ́n ń wá ọ̀nà láti package ẹ̀.
Button Button down òun lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá like ẹ̀ ṣé wá lélẹ̀ tẹ́ wò yìí?
Bíọ́lá Báyọ̀ ìyẹn ìyẹn fẹ́ gba bára fún mi ọ̀nà nǹkan ẹ̀ẹ̀mejì ló yẹ kí Bíọ́lá Báyọ̀ wá ṣẹ́rí wọ́n ti.
Mo ní ní Ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Lady K, latest one. Àwọn knicker burger oní combat ẹ, àwọn knicker burger tó gbásíkì tó mú yes, àwọn knicker burger tó rí wọ́n wà bẹ́ẹ̀, òun ni mo ní níbí báyìí. Àwọn latest designer, latest latest one, pẹ̀lú àwọn àdìrẹ tó gbásíkì tó mú yes. Gbogbo ẹ̀yin tẹ́ ti patronize mi gbà tí mo kó ọjà tuntun dé, ẹ̀ ní wo àkísà, because ẹ jọ mí lójú all the time. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ máa ń surprise mi. Ah, ẹ kì í jẹ́ kí n ṣe kí ni, ẹ kì í jẹ́ kí n ronú pẹ̀lú ọ̀rọ̀ ọjà mi. Òun ní iṣẹ́ tí rẹ́lẹ̀ báyìí. Bákan náà, mo dẹ̀ ló ní long sleeve ẹ̀. I think I have the long sleeve. Yes, mo ní long sleeve. Mo dẹ̀ ló ní ṣòkòtò knicker burger. Mo dẹ̀ ló ní ṣòkòtò gígùn délẹ̀ náà tó dẹ̀ ní àpò lẹ́gbẹ̀gbẹ̀ báyìí. Mo ní ní colour colour oríṣiríṣi. Mo dẹ̀ ní ní size by size. Gbogbo ẹ̀yin tẹ́ bá lo 18, tẹ́ lo 16, 14, ẹ máa bọ̀ wá, ó wà available. Ṣòkòtò hámìdì kò ṣeé wọ́ sókè, gbogbo ìbàdí mi báyìí ló sílẹ̀, kò sí yẹn bẹ́ẹ̀. Yes, tailor tó mọṣẹ́ dáadáa òun ló ṣe wọ́n. So mo ní wọn lóríṣiríṣi. Mo láwọn aṣọ oníṣòkòtò yẹn lóríṣiríṣi. Mo dàgbà, mi ò lè lo ṣòkòtò, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Mo dàgbà, mi ò lè fún wọn tán, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ wo shirt yẹn bó ṣe lọ. Yeah, ṣẹ́ ti rí? Ẹ ti rí shirt yẹn bí tó dé. Mo kàn wá fi polówó ọjà ni. Ṣẹ́ ti rí báyìí? Ẹ̀hẹ́n, ṣòkòtò ẹ̀ náà wá ṣe kí ni? Ṣòkòtò ẹ̀ ní, ṣòkòtò ẹ̀ ní, ẹ wo ṣòkòtò ẹ̀. Mo ní wọn ní oríṣiríṣi colour, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Mo tún wá ní àwọn kaftan lọ́lọ́kan òjọ̀kan. Mi ní parọ́ fún yẹ̀yìn mummy mi, mi ò gbọ́dọ̀ sọ pé mo fẹ́ já gbogbo sample sí bíbáyìí. Ṣé mo pé ibi báyìí àti store tiwájú yẹn, showroom wa ni, sample la máa ń kó síbẹ̀. Mi ò gbọ́dọ̀ ní mo fẹ́ já gbogbo sample sórí igbá, ó máa ti lọ too much, ó máa ti lọ too much. So gbogbo àwọn tẹ̀dẹ̀ wò bí náà, tẹ́ bá wo dáadáa, ẹ rí i pé àwọn new new aṣọ ló kún bẹ́ẹ̀. Mo ti ṣe sales, mo ti tà wọ́n old aṣọ, mo ti tà wọ́n lọ. Èyí tẹ́ bá dẹ̀ tún sì fẹ́ àwọn aṣọ tí mo fi ṣe sales, àwọn díẹ̀ díẹ̀ kù nínú àwọn aṣọ tí mo fi ṣe sales. Tẹ́yìn náà bá fẹ́ ra sales, ó wà available. Mi ò dẹ̀ ṣe kò gbà ẹ tí bá sọ iye tí mo ta aṣọ ìfún yín, ó máa yà yín lẹ́nu. Tó bá dẹ̀ dọ́dọ̀ yín tó, ẹ rí i pé yes, aṣọ ńlá laṣọ yìí. Mi ò wọ́wọ́ mọ́jà mi because a lot of people ló ń taṣọ. Ẹ kò tẹ̀ wá ń ṣèmi tí mi ò gbédè, tí mi mọ bọ́ ṣe ń polówó ọjà ni màá wá wọ́wọ́ mọ́jà. Ọlọ́run má jẹ́ kó lùwẹ̀ kó gbá wọlé lójijì. Gbogbo ẹ̀yin mummy mi tẹ wà UK, ẹ̀yin mummy mi tẹ wà lamẹ́ríkà, ẹ̀yin mummy mi tẹ ti bá mi rajà tipẹ́, ẹ má jẹ́ kí n máa wọnú inbox yín wá tọrọ owó oúnjẹ. Ojú òní tì yín o, àwọn ọmọ yóò ní tọrọ oúnjẹ o. Ẹ wá raṣọ o, ẹ wá raṣọ, ẹ wá ra African food, ẹ wá ra àwọn nǹkan tẹ lè fi ṣerun, ẹ wá ra àwọn jewelries, ẹ wá ra àwọn purse. Gbogbo ẹ̀ ló kún bíbá, wig, everything, gbogbo ẹ̀ ló kún ní store Lady K African Store. Bákan náà, mo láwọn provisions. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn provisions fún yàn, àwọn provisions wà níbí tẹ́ lè rà. Àwọn ògì tí ò ní ṣúgà ó wà bí, ewé sóbò ó wà, beans flour wà. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe àkàrà, ẹ fẹ́ ṣe mọ́mọ́, gbogbo nǹkan ni mo ní ní store. Obì wà, orógbó wà, àtàrẹ wà, àtàjọsí wà, álọ́mù wà, àdí ẹ̀yàn gidi ó wà, oyin original ó wà, kọ̀ọ̀kan bílẹ̀ ó wà, kọ̀ọ̀kan mọ́là. Gbogbo nǹkan ni mo ń tà ní Lady K African Store, àtàwọn lọ́fíńdà lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló kún bíbà. Tẹ́ bá fẹ́ ra àwọn full chicken, ó wà bí. Tẹ́ bá fẹ́ ra àwọn carton of chicken, ẹ fẹ́ ra chicken carton carton, pálípálí chicken, mo ní ní store mi bíbà. Ó wà ní àwọn freezer. Ẹ fẹ́ ra chicken pálípálí, ó wà bí. Ẹ fẹ́ ra tí ò ṣe pálípálí, maybe àwọn kílò, ó wà bí. Èlùbọ́ iṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, gbogbo ẹ̀ ni mo ní ní Lady K African Store, títí dórí gàrí, títí dórí àwọn alọmọ. Alọmọ wà, Jẹ́kọ́mọ̀ wà, Lakonko wà, body cream lóríṣiríṣi, àtọṣẹ wẹ̀, títí dórí Joy soap, Lux, Tura, dúdú oṣù, aboliki, rub, hard toothbrush ó wà bí, relaxer ó wà, Maggi no chicken, Maggi beef, ọ̀gá, gbogbo nǹkan ni mo ní ní store mi. Mélòó ni mo fẹ́ polówó fún yín? Gbogbo nǹkan yẹn ṣàpè mí Lady K ṣó ní nǹkan báyìí, ẹ rí pé màá sọ fún yín pé ó wà available. Kò sí nǹkan náà títí dórí àwọn sẹ̀mó, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ wá nídìí àwọn ṣe àánú, ọdún yìí ti ń lọ sópin o. Bí eré bí eré sìn, ọdún yìí máa pín sí mẹ́ta. Tábà bí ẹlòmíì pé, "What have you achieved?" Ah, aláṣì wojú Ọlọ́run, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ọdún ni. Ibi tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí náà la máa parí ẹ̀ sí o. Ibẹ̀ la máa parí ẹ̀ sí o. Ọlọ́run ò kọ́ àjò ẹ̀yẹ èèyàn. Maybe because I'm a spiritualist, mo máa ń rí cases lóríṣiríṣi, mo máa ń rí cases lóríṣiríṣi. Àwọn nǹkan bí wà tó yẹ kéèyàn ti máa pẹ̀ka ẹ̀ díẹ̀ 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 díẹ̀, torí tó bá dàgbà tán, ó máa máa gbẹbọ. Ṣùgbọ́n téèyàn bá ti pẹ̀ka ẹ̀ díẹ̀ díẹ̀, ẹbọ ló máa padà gbà, ẹbọ ló máa padà gbà. Àwọn nǹkan bí wà tó yẹ kéèyàn ti ṣe lójú ọjọ́, tí èèyàn ò bá ṣe, ó máa padà wá di nílá ni. Ọlọ́run máa ń jẹ́ ká sáré àsápajúdé. Gbogbo abiyamọ, ah, mo rí cases àwọn abiyamọ lóríṣiríṣi, ara ọmọ ta mí pé Jésù Kristi ò ṣàánú mi. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà tó jẹ́ pé torí pé wọ́n wà ní diaspora, kò jẹ́ kó mọ̀ wípé yes, ogun láyé èèyàn máa ń dira ni. Diaspora tó wà kò jẹ́ kí iye wọn ṣí wípé ó yẹ kó dira, ó yẹ kó ṣáájò fáwọn ọmọ. Ó kò sì jẹ́ pé àwọn ṣe arọ́bí, kéèyàn kàn máa lò lẹ́ẹ̀kọ̀kan lẹ́ẹ̀kọ̀kan lẹ́ẹ̀kọ̀kan, kéèyàn kàn máa ṣe kíni, kó máa lo àwọn cleanser, kí nǹkan burúkú kó má ṣẹlẹ̀ síyàn, kí àwọn ọfà burúkú kó má ráyè wọlé síyàn lára, kéèyàn máa lo àwọn nǹkan protection. Ẹlòmíì ò mọ̀ tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká try láti máa ṣe kíni, láti máa lo àwọn nǹkan wọ̀nyí. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ojú òní tiwa, àní ríbi lórúkọ Jésù. Ìdààmú ò ní dé bá wa, wàhálà ò ní dé bá wa, ibi ò ní wọlé tọ̀ wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Ẹ fún èyí tí ìgbéyàwó yín bá ń ṣe ségesège, àwọn nǹkan tẹ́lẹ̀ ló wà. Ìbájọ́ ọkùnrin ló bá ń wò ta, ìbájọ́ obìnrin ló wò ta, àwọn nǹkan èlò àdúrà. Ọlọ́run ò kọ́ àjò, Ọlọ́run ò kọ́ àjò. Ọlọ́run tó dá gbogbo àwọn nǹkan fún wa, tó fún wa ní psalm, kí ló ní ká fi ṣe? Ká fi gbàdúrà, ká fi ṣiṣẹ́, ká fi ṣáájò ni. Ọlọ́run tó dá ewé àtegbò, kí ló ní ká fi ṣe? Ká fi ṣáájò ni, fún lílò ara wa ni. Ohun tó bá ti mú ẹ tó lè mú àgbo, tó lè làgúnmu, tó lè jẹ̀fọ́, má sọ wípé o ò lè ṣoògùn. Ohun tèmi máa go against fún yàn láti ṣe ni wípé láti bà ti tèèyàn jẹ́ àbí láti fi orí balẹ̀ fún mámọ́nì. I don't support that. But when it comes to Christy, ní orúkọ Jésù yìí, ilé ìṣọ́ agbára, kò sí ohun tí a lè lò fún, kò sí ohun tí a lè lo orúkọ Jésù fún, kò sí iṣẹ́ tí a ò lè fi sáàmù ṣe. Bẹ́ẹ̀ ni. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ ká dira, ẹ dira fúnra yín, ẹ dira fún àwọn ọmọ, nítorí nìkan, nítorí ọ̀la. Everything lè máa lọ smoothly lẹ́yìn sí kó dòdìdì kí òjijì kí gbogbo ẹ dédé ṣe kí ni kó yíwọ́. Èèyàn ìṣà máa sáré. Ẹ dẹ̀ mọ̀ Nàìjíríà yẹn, àwọn wòlíì kan wà mẹ́rin pé when they know that you based in abroad, wọ́n máa jẹ onítọ̀hún pa. At the end of it, wọ́n á tún gbé nǹkan tí ò ṣe tèèyàn léèyàn lọ́wọ́. So many cases ni mo ti rí tí mo dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run wípé yes, ọba àwọn bá jẹ́rìí ìwà láàyè ẹ̀. Èmi ò wá sórí social media wá brag o. Ohun tó bá mú mi tí mo sọ fún yàn pé ah, màá jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ẹni yẹn ti ṣẹ̀mí kọjá bẹ́ẹ̀, bí irú olórí kò lọ títí yẹn. Ẹ rí pé mo wá social media, mo wá sọ fún pé màá bàjá physical and spiritual. Mi ò sọ bẹ́ẹ̀ fún yàn rè. So èmi ò ń bragado lórí social media because ibi tí téèyàn kan pín sí ni téèyàn kan ti bẹ̀rẹ̀. Ibi tí wọ́n ti sọ pé ah, kíní kan kíní kan wá, ìbẹ̀rẹ̀ tí ẹyẹ tún kéré lẹ́gbẹ̀ẹ́ tàwọn ẹlòmíì. That is why I don't brag, but màá máa jẹ́ kó yé yín wípé àwọn tó ń bá mi ń dòwò pọ̀, when it comes to spiritual items, they know that yes, Kristi lọ́ba. Àfi tí ò bá lo iṣẹ́ mi bí bá ṣe ní kò lò. Yes, tẹ bá lo iṣẹ́ mi bí mo bá ṣe ní kẹ́ lò, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Either for you or for your children or for your husband, you will definitely see the work of God, because I have nothing lẹ́yìn Ọlọ́run ni.
Òun la bá aránibániṣe, á dẹ̀ bá wa ṣe. Òun la máa pè, á dẹ̀ jẹ́ wa. Ó ti ní ká kanlẹ̀kùn, òun ó ṣe fún wa. Ká béèrè, a ó sì rí gbà. Ẹlòmíì fúnra rẹ̀ gan kò nídìí kó wá wòlíì lọ, kò nídìí kó wá babaláwo lọ, kò nídìí kó wá àfáà lọ. Òun fúnra rẹ̀ ti tó kó béèrè lọ́wọ́ Ọlọ́run, kọ́ lọ́run dẹ̀ fún, ṣùgbọ́n kò mọ bí ó ṣe lè lo oore ọ̀fẹ́ tí a fi fún. So fún ìdí èyí, gbogbo èyí tẹ́ bá nídìí àwọn nǹkan spiritual items lóríṣiríṣi, iṣẹ́ ìbàjẹ́ fún ọfà, ẹ pè mí, ó wà available. Ojú òní tiwa mi ní wáyé tì. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ bá mi share, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé. Ẹ ṣé gan. Ẹ dẹ̀ comment opinion titi yín. Èmi ti fi ọpọlọ ọmọdé gbé kalẹ̀, kẹ́yìn fọpọlọ àgbà kẹ́ fi gbà lọ́wọ́ mi. Kẹ́ bá mi kọ opinion yín sí comment section. Èwo ló tún kù? What else? Kí ni mi ò tí ì polówó ẹ́? Kí là tí ì polówó? Anyway, tábà tí rántí, tábà rántí polówó bí àwọn àgúnmu ẹ̀, àpolówó àwọn àgúnmu. So àgúnmu náà wà available. Ẹ ṣeun, ó dàbọ̀.